Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáńlá aláyé. Mo kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàkiri ibi tí oníkálukú wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti wà nírú àkókò yìí láti lè máa gbọ́ ohùn wa láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí, tí òní sì jẹ́ ọjọ́ Ẹtì tí sọjọ́ Jímà. A gbà á ládùúrà pé Jímọ̀ ayọ̀ ló máa jẹ́ fẹ́nì kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè. Mo mọ̀ kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá, mo kí yín níbi tí ẹ wà, Kẹ́mi Ọláògùn. A ò lè ṣe ká mọ̀ kíra wa bá a bá ní bó ṣe ń lọ lọ́wọ́ lọ́tùn-ún lósì tá à ń gbọ́ tá a sì ń rí. La wá wo eré ètò lábẹ́rẹ́ ètò bẹ́ẹ̀ náà kò dáa rárá. Ìdí nìyí tí a fi kọ́kọ́ ní ká sì kíra wa ná. A ò gbọ́dọ̀ sọ pé bá a ṣe ń rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, bó ṣe ń dùn wá tó. Láwa fi bọ́ sórí ayélujára la wà ní kí ara wa pé àkú iṣẹ́, àkú òtúrọ̀. Mo kí bàbá wa dáadáa Akin tí gbogbo wa ti mọ̀ ipò òun náà ni Mósè. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé àwọn kan sì ń wò pé àṣírí àwọn máa tú níwọ̀n ìgbà tí Mósè ilẹ̀ Yorùbá yìí tó bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n bó pẹ́ bóyá àṣírí wọn máa tú náà ni. Àṣírí gbogbo ọ̀bàyéjẹ́ tó ń balẹ̀ káàárọ̀ oòjíire jẹ́, àṣírí wọn máa tú láìpẹ́ láì jìnnà. Lágbára orí mẹ̀kúnnù tí wọ́n ń dá lóró, lágbára orí ìṣẹ̀dá àwọn ọmọ tó wà lákàtà àwọn ajínigbé káàkiri ilẹ̀ Yorùbá tó bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Yáwọ́ta, Ẹ̀síẹ̀lẹ̀, àwọn ọmọ tí wọ́n kó níléèwé tó fi káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, ní gbogbo orí àwọn tó wà lákàtà àwọn ajínigbé, yóò ṣèdájọ́, yóò ṣèdájọ́ láìpẹ́ láì jìnnà ni. Ìgbà kan náà ni Ọlọ́run máa ń pẹ́ kó tó múni. Nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́, ẹ rí bí? Ah! Ẹ jẹ́ n sáré kí bàbá wa dáadáa, bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, jagunjagun ni. Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín o. Ẹ̀yin èèyàn wa, ẹ̀wẹ̀ kan tèmi a máa bẹ̀ náà ni ẹ̀wẹ̀ pé bá a bá ti wo orí ètò báyìí, èmi a máa fẹ́ kí a máa gbé ọwọ́ wa lé share button, ká máa pín ètò bá a bá ti ń pín in. Mo mọ̀ pé yóò kan àwọn tó yẹ kó kàn lára. Mẹ̀bí wọ́n ní àwọn ò tí ì rí ọ̀nà àbáyọ. Àwọn báńdíìtì wọ́n sọ̀rọ̀ òun wọ́n fẹ́ tí wọ́n fi tú àwọn ọmọ sílẹ̀. Ṣùgbọ́n àwọn olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú, àwọn abatọmọlàkejì jẹ́, wọ́n tún ń béèrè béèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire.
Ìgbésẹ̀ wo làwọn ó gbé? Ìgbésẹ̀ wo lọ́kàn? Ṣé kí wọ́n ṣe é ni àbí kí wọ́n má ṣe é? Ah, ọmọ Yorùbá o, wọ́n wá sọ wá di bọ́ọ̀lù. Mò ń bọ̀ sórí àwa mẹ̀kúnnù gangan fúnra ara wa, fúnra lára wa, àwa mẹ̀kúnnù, àwa tá a lágbára lókè, àwa tá a ṣòṣèlú, tá a sì jẹ́ ọ̀jẹ̀lú, àwa gangan fúnra wa. Ọ̀rọ̀ ń bọ̀ lórí àwa náà, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́ mú tàwọn olórí tó wà ńbẹ̀ gbọ́ná. Lágbára Elédùà, bí mo ṣe sọ síwájú, orí àwọn ọmọ wọ̀nyí, orí àgbà, orí èwe yóò ṣèdájọ́ tí ò ní pẹ́, tí ò ní jìnnà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jájọ́ wò, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á jọ gbé e yẹ̀wò. Ẹ rí i pé nínú ìrìn àjò tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, àwa tá a bá ní òye dáadáa tá à ń fojú wò pé àṣírí ti ń tú, ibi ogun ti ń jà wá, ó mọ̀ tí ń fojú hàn. Ibi ogun Fúlàní, ogun báńdíìtì tó ti ń jà wá nílẹ̀ kóòtù òjíire, ó ti ń fojú hàn. Ọ̀nà wo ló ń gbà fojú hàn? A ó tún jẹ́ á mú wa débẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ náà sì ti mọ̀ bẹ́ẹ̀ pé ó ń fojú hàn. Mo kí bàbá wa olùdásílẹ̀ ìkànnì yìí, bàbá wa Ọláyọmí Kóìkì, mo kí yín o. Iléeṣẹ́ náà kò ní bàjẹ́, kò sì ní dàwó. Òkè òkè náà lẹ́múrú sí, òkè òkè lẹ́ẹ̀ máa lọ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ nǹkan mú nǹkan kan wá fún wa ná. Kí ni mo fẹ́ mú wá fún wa? Òun ni pé gbogbo àwa tá a jẹ́ obìnrin, àwa tá a jẹ́ ọkùnrin, ẹ jẹ́ kí àwọn ọkùnrin, ẹ jẹ́ ká kìlọ̀ fáwọn ìyàwó wa, pàápàá jùlọ lókè Ògùn, pàápàá jùlọ lókè Ògùn, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ á kìlọ̀ fáwọn ìyàwó wa. Ẹ̀yin ọmọ, ẹ bá pe àwọn ìyàwó, àwọn ìyá yín, ẹ pè wọ́n sọ́dọ̀, ẹ fà wọ́n létí. Èyí táwa gan fi ń ṣera wa pọ̀ ju tí wọ́n fi ń ṣe wá lọ. Èyí à fi ń ṣera wa ó pọ̀ ju ohun tí wọ́n fi ń ṣe wá lọ. Àwa tó jẹ́ pé àwa ìyàwó ilé, bóyá ìyàwó ilé lọ jẹ́, àbí bóyá o ti fi ọkọ rẹ lẹ̀, tó o ti kó lábẹ́ ọkọ, tó o ti ń dágbé, tó o ti ń dásọ̀, tó o ti ń dá rìnrìn àjò fúnra rẹ. Ẹ rí i bí ibi tá ò bára wa dé náà là ń bára wa lọ yìí o. Ìṣẹ̀lẹ̀ kan ló tún ṣẹlẹ̀ lọ́jọ́ àná. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa pé lórí ètò iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep yìí, àwọn ò bá wọn hèrà tí ò lọ́mọ. Ká tó lè bọ́ sórí ètò, ká tó lè bọ́ sórí agbègbè, lórí agbè yìí, lórí àtẹ́gùn, ká tó mọ̀ sọ ohun tá a mọ̀ sọ jáde. Bàbá mi Ọláwálé, mo kí yín o. Mo fi kíkí yín, mo fi kí gbogbo ọ̀tọ̀kùlú èèyàn pátápátá tí wọ́n ń darapọ̀ mọ́ ètò láti bẹ̀rẹ̀. Lágbára Elédùà, kò ní sú yín, kò sì ní rẹ̀ yín. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí mo fi ń sọ fún wa pé ẹ jẹ́ á kìlọ̀ fáwọn ìyàwó wa? Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ ń ṣòwò, ẹ̀yin olówó káràkátà, òwò iṣu, àgbàdo ní ọkà bàbà, lóríṣiríṣi nǹkan oko tá a wá ríran Yorùbá fẹ́ mọ́, tó jẹ́ pé ìran Fúlàní òun là ń fẹ́, òun la sọdọ́kọ. Ọmọ Yorùbá o, òun ti pàdé àgbákò tiẹ̀ lọ́jọ́ àná, ó ti rèwàlẹ̀ àṣà láti paṣẹ àwọn Fúlàní agbénipa wọ̀nyí tó yàn láàyò pé òun lọ́kọ ọlọ́kọ̀ ńlé nílẹ̀ kóòtù òjíire iná lọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ Yorùbá pọ́nbélé ni. Ṣùgbọ́n nínú pé ká mọ̀ rajà káàkiri oko, ọmọlọ́yẹn Fúlàní láàyò, ọ̀yàn Fúlàní láàyò tán. Bó o ló wá ṣe ṣẹlẹ̀, àwọn Fúlàní mọ̀ ṣekú pa arábìnrin tá à ń sọ yìí. Ìdí nìyí tá a fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá. Ẹ jáwọ́ lápọ̀n tí ò yọ̀. Bàbá mi Bẹ́wàjí, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Arábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ wá bi mí léèrè pé níbo ló tiẹ̀ ti ṣẹlẹ̀ gan-an? Àgbègbè wo ló ti ṣẹlẹ̀? Àmọ́ pé bùdó kan ní bùdó mọ́ṣáláṣí. Bùdó mọ́ṣáláṣí yìí ó wà lágbègbè Òkè Ògùn. Òkè Ògùn ní bùdó mọ́ṣáláṣí wà. Kì í ṣe Ọ̀ṣun State, bẹ́ẹ̀ ni kì í ṣe Kwara. Òkè Ògùn náà ní bùdó mọ́ṣáláṣí yìí wà. Kódà bùdó mọ́ṣáláṣí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò jìnnà sí Ọ̀kẹ́rẹ́tẹ̀, oríta gbogbo ẹ̀ mọ́ra wọn lọ báwọn lágbègbè Ìràwọ̀ Àtisbo Local Government tó fi apá kan mú Ṣakí West Local Government. Níbẹ̀ ni arábìnrin tá à ń sọ nípa rẹ̀ yìí ló mọ̀ tí henkúhe nípasẹ̀ Fúlàní tó yàn láàyò tó fi Ṣàdí orí yàtọ̀ sí adé orí ẹ̀ tẹ́lẹ́dùn ààyè fún un tó jẹ́ Yorùbá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀. Ìdí nìyí tá a fi ń sọ fún wa pé ẹ̀yin ìyá wa, ẹ̀yin abilékọ, ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, ẹ̀yin tẹ́ sí mọ́, ẹ mọ́ torí o. Arábìnrin tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí, òun ló ṣekú pa arábìnrin yìí o. Àìnítẹ́lọ́rùn rẹ̀ òun náà ló ṣe kíni ló ṣekú pa arábìnrin tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí. Ó ti dolóògbé o. Àwọn wo ló tiẹ̀ wá ṣekú pa á gan? Àwọn Fúlàní náà mọ̀ ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ wá jẹ́ àkìlọ̀ fáwọn ìyàwó wa dáadáa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa tẹ̀ ń jáde látòkè Ògùn àbí láti Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, Kwara, Ìlọrin wá sí Òkè Ògùn láti wá rajà lọ́nà òkó ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àrà náà làwọn ìyàwó wa ń dá lọ́hùn-ún tójú òsì tó ọ̀dàgbére ńlẹ́pọ̀ ń lọ oko ọlọ́run rajà. Fúlàní ló yàn láàyò, Fúlàní lọ sọdàlẹ̀.
Bandit ló yàn lálẹ́. Ẹ rí bí ibi bandit tí ó bá wọn dé náà ló ń bá wọn lọ yìí o. Ìdí nìyí tí mo sọ pé àwa fúnra wa à ń fọwọ́ ara wa ṣera wa. Àwọn ọmọ Yorùbá, ẹ̀já kò lágbọ̀n bẹ̀rùn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ náà láàfin nà ń bẹ lórí ètò. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a ó kẹ̀ mú lérèfé ni, a ò bọ́lọ̀ tú sí désàlẹ̀ kòkò. Tó ẹ wá já bọ́ síbi tá à ń lọ gan gbà tó o. Tẹ́ ẹ bá wojú amóhùnmáwòrán, ẹ rí i pé gómìnà wa ọlọ́lá jùlọ Ẹnjìnà Ṣèyí Mákindé onímọ̀ ẹ̀rọ náà wà ńbẹ̀. Ah! Mo kí àwọn ọdẹ ìbílẹ̀, mo kí wọn púpọ̀ púpọ̀. Bákan náà mo kí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí wọn fún akitiyan wọn lórí pé báwo ni àwọn ọmọ wọ̀nyí wọ́n ṣe bọ́ lákàtà àwọn ajínigbé. Bákan náà mo kí àwọn ọdẹ ìbílẹ̀ dáadáa pẹ̀lú ìgbìyànjú láì tí ẹ lè dárúkọ, mi lè dárúkọ, ṣùgbọ́n àwọn náà mọ̀ gbọ́. Ìdí nìyí tí mo fi ní kẹ́ ẹ mọ̀ bá mi pín ètò yìí kó fi lè kan àwọn bàbá wa tó jẹ́ àwọn ọdẹ ìbílẹ̀, kó lè kàn wọ́n lára. Pé láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, à ń kàn sára sí wọn. Tó bá ṣe pé ìgbésẹ̀ tí àwọn bàbá yìí ń gbé làwọn gómìnà wọ̀nyí ni wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá yìí, pẹ̀lú olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, tí wọ́n ṣàtìlẹ́yìn fún pẹ̀lú ìró ẹkùn, ohun táwọn báńdíìtì ń béèrè fún yìí wọn ò ní béèrè ẹ̀. Ṣé àwọn ọmọ tí wọ́n ti pa àbí olùkọ́ iléèwé tí wọ́n ti yẹn, tí wọ́n ti pa, tí wọ́n ti dúnbù ẹ̀ bí ẹni dínbù ẹran, sóhun ni ó béèrè owó oṣù lọ́wọ́ ìjọba mọ́? Àbí àwọn ọmọ iléèwé tó wà lákàtà àwọn ajínigbé, èyí wọ́n ti ránṣẹ́ àbí èyí tí wọn ò tí ì ránṣẹ́, sáwọn ni wọ́n ò lójú ráyè láti béèrè owó oúnjẹ lọ́wọ́ àwọn òbí wọn? Bó bá ṣe pé àwọn gómìnà yìí, àwọn alágbára tó wà lórí ìpè lónìí tí wọ́n ń ṣèjọba, tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀, pẹ̀lú àwọn agbófinró tí wọ́n yanrantí, ìjẹ́ bandit tí ó lè béèrè ohun tó ń béèrè yìí lọ́wọ́ gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé? Bàbá Ṣèyí, ẹnjìníà Ṣèyí, ẹ mọ ọ̀nà àbáyọ, ẹ wá bọ́ sórí àgbè arákùnrin kan, bóyá ń gbákejì yín àbọ̀ rẹ̀ yín tiẹ̀ ní àmọ́ tá a fẹ́ pè é, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń pera yín láàrin ara yín. Ó sọ̀rọ̀ fatafata ń bẹ̀, kí làtúnṣe, kí lẹ fẹ́ sígbèrè gbèsè? Bó bá ṣe pẹ́yìn ni ìbéèrè ló ń béèrè pé kí lá ó ṣe, ẹ mọ̀ ní àbáyọ. Ẹ wá fẹ́ sọ wá di bọ́ọ̀lù lórí pápá, ẹ̀ ń gbà wá síyìn, ẹ̀ ń gbà wá sọ́hùn-ún, ṣùgbọ́n a ò lè bá yín wí. Ńgbọ̀ jẹ́ pé gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù, gbogbo wa la sùn, a ò kọrí síbì kan náà. Ìgbà tẹ́ ẹ ti ń fi 1,000, 2,000 tẹ́ ẹ ti fi ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, kò jẹ́ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀. Ẹ wá lẹ́yìn ọ̀mọ̀nì àbáyọ, ẹ mọ̀nì àbáyọ. Bó bá ṣe pé ńgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó kọ́ ṣẹlẹ̀, tí àwọn bàbá yìí ń ké ńgbà náà pé ẹ̀jẹ̀ á ṣe báyìí, ẹ̀jẹ̀ á dàrú, ẹ̀jẹ̀ ẹ fún wa láṣẹ, ẹ̀jẹ̀ á wọgbó tì wọ́n, ẹ mọ̀ má ṣẹlẹ̀, ẹ di àṣẹ náà mọ́wọ́ ranranran ni, ẹ wàá rọ́nẹ̀ tí wọ́n bá yọ sí yín.
Àṣẹ tẹ́ ẹ dì lọ́wọ́ tẹ́ ẹ filẹ̀, òun rèé o, àbáyọ rẹ̀ rèé, ọ̀nà àbáyọ rẹ̀ rèé o. Nígbà tẹ́ ẹ ho koko mọ́ àṣẹ tó yẹ kẹ́ ẹ pa, ṣùgbọ́n ẹ̀ ń retí ẹni tí ó pàṣẹ lọ́wọ́ ara ẹ̀, tó jẹ́ ọmọ níbi níran, tó jẹ́ ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ẹgbẹ́ yín, tẹ́ ó tún gbé, tẹ́ ó tún jù sí gbàngàn, tẹ́ jù sáhàámọ́, tí gbogbo àwọn mídíà wọ́n mọ̀ wá fi wọ́n jẹun, wọ́n mọ̀ jáde lọ́tùn lósì. Òun tẹ́ tún fẹ́ nù. Ṣùgbọ́n nígbà Ọlọ́run ó wá mú yín, ẹ̀yin àgbà náà lẹ mọ́ sọ pé Ọlọ́run ìgbà kan ní mọ̀ ń pẹ́ kó tó mú ni, Ọlọ́run sìn kò pẹ́ mọ́. Ẹ rí ibẹ̀, ẹ̀yin ọdẹ ìbílẹ̀ àti gbogbo ẹ̀yin agbófinró tẹ́ ẹ wà nílẹ̀ kóòtù òjíire, ọ̀yá apá láṣẹ fún yín pé inú igbó yẹn o kó di mímọ́ kó tó di ọjọ́ 7 péré. Ẹ̀yẹn tiẹ̀ fún wọn láṣẹ yẹn wò, kẹ́ wá wò ó bóyá yóò rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò tọ́ sí yín lẹ́nu kẹ́ ẹ pàrọ̀ àṣẹ yẹn. Kò tọ́ sí yín lẹ́nu kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ pàrọ̀ àṣẹ yẹn, torí pé ẹ ti mọ ibi tẹ́ ẹ jọ dì í sí. Bẹ́ẹ̀ bá pàrọ̀ àṣẹ yẹn, ẹ ti mọ̀ pé kùtùkùtù á wu. Ẹ̀yin gómìnà ilẹ̀ kóòtù òjíire, ṣé bá ṣe mọ wò rèé? Ẹ jẹ́ ń bọ́ sápá yín kí n fapá yín kàn lẹ̀ náà, kí n sinmi díẹ̀ fún gbẹ̀yẹn. Ẹ jẹ́ ń wá lọ sórí àwa tá a jẹ́ mẹ̀kúnnù gangan wàyí o. Ẹ rírí ayé wa bí? Wọ́n kékékékéké àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́, a pè wọ́n ní ìránṣẹ́ èké. Ìgbòho òòṣà ó pariwo, ó kékékéké, alóhun tó ń jẹ ló ń wá kiri, ànímọ̀dàlúrú ni, ó fẹ́ bàlújẹ́ ni, ó fẹ́ bàṣe ìṣèjọba jẹ́ ni, ó fẹ́ dà òṣèlú rú ni. Ẹ rí bí òṣèlú tó fẹ́ dàrú níjọ́ kìíní àná tẹ́ ẹ fi ń lé kiri, tẹ́ ẹ fi jó gbé lórí ilẹ̀ bàbá rẹ̀ mọ́. Bí ẹ bá ṣe pé Lédùá wà lẹ́yìn ẹ̀, ẹ rí lónìí. Òun rèé o. Àbóhùn náà kọ́ yìí, òun rèé o. Ẹ wo wọ́n béèrè lọ́wọ́ yín o. Wọ́n ní ẹ mọ lọ sanwó sí Benin Republic, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ sanwó ọ̀hún, ẹ̀ tún ní san sí àpò Nàìjíríà. Ẹ àkáǹtì Benin lẹ́ lọ san sí. Ìyẹn náà dáa bẹ́ẹ̀. Ẹ wá wo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ń fẹ̀mí wọn ṣòfò nítorí kẹ́yìn bá a lè dé ipò gíga, torí bó ṣe túmọ̀ sínú. Ẹ̀ ń fi àwọn ọmọdé wọ̀nyí, ẹ̀ ń fi wọ́n ṣètùtù ọjọ́ ọ̀la tiyín, ẹ̀ ń fi wọ́n ṣètùtù ìdàgbàsókè tiyín. Torí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wà tìgbà tí wọ́n ti kó àwọn ọmọ yìí tí wọ́n ti wà lákàtà wọn bẹ̀, tí ẹ̀ sì gbégbèsè kan tó yanrantí. Ẹ mọ̀ kó àwọn ọmọ ogun sọ́jà alẹ́ yo Nàìjíríà, ẹ kó wọn síbẹ̀, wọ́n mọ̀ wà ní ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀, wọ́n wà lórí pápá lẹ̀sí ẹ̀lẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ làwọn Àmọ̀tẹ́kùn náà wà ńbẹ̀. Ǹjẹ́ ẹ fún wọn láṣẹ kí wọ́n wọgbó? Orí pápá fíìdì ẹ̀sí ẹ̀lẹ̀ ibẹ̀ wọ́n mọ̀ wá. Ẹ mọ̀ pàṣẹ fún wọn kí wọ́n wọgbó yìí. Ìdí nìyí tá a fi ń sọ pé ẹ fi wá ta bọ́ọ̀lù ni, ẹ fi wá tayò. Àwa la àwa mọ ibi tá à ń lọ. Bá a bá mọ bí à ń lọ ni, ìjà tó wà ńlẹ̀ yìí, gbogbo mẹ̀kúnnù ló yẹ kó tú jáde, ká tú yáyá, ká sì tú yàyà, ká wá ṣe kíni, ká wá bá yín jà.
Ká wá gbèrú síra wa lójú. Ibẹ̀ lẹ́tì wá mọ̀ ọ́ lọ́rùn. Ṣùgbọ́n ibi táwọn kan ti ń lẹ́mọ́ náà làwọn kan mọ̀ ọ́ láfè. Àwọn tí wọ́n ń jẹ níbi mọ̀dàrú, wọn ò ní fẹ́, wọn ò ní gbà. Bá a bá tún jáde náà, ẹ̀yin náà lẹ́tùn pàṣẹ fáwọn míì tẹ́tùn gbowó fún lọ́, tẹ́tùn fowó bọ̀ lọ́wọ́ kí wọ́n tún mọ̀ lọ lẹ̀ wọ́n lóko, kí wọ́n mọ̀ lọ sọ wọ́n lóko níbi wọ́n ti ń ṣe protest lórí pé kẹ́ ẹ lè tú àwọn ọmọ wọn lẹ̀ lákàtà ajínigbé. Ẹ̀ tún mọ rán ọmọ Yorùbá, àwọn ọmọ àlè Yorùbá, ẹ̀ tún mọ rán wọn ṣẹ́. Ẹ̀yin náà tiẹ̀ ti gbàgbé, ẹ̀ tiẹ̀ gbàgbé, ẹ lọ́mọ burúkú náà láàárín níṣẹ́ dé tòrutòru. Àwọn ọmọ burúkú ilẹ̀ Yorùbá, àwọn lẹ́ránṣẹ́ burúkú ń. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò ni. Ó dàbí ká ní ó ti ń rin àwọn òbí, ó ti ń rin àwa mẹ̀kúnnù díẹ̀díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò tí ì rìn wá tó dáadáa. Torí tó bá rìn wá tó dáadáa ni, ìgbésẹ̀ tí àwọn olùkọ́ àtàwọn òṣìṣẹ́ gbé láìpẹ́ yìí, mo kàn sára díẹ̀ níwọ̀nba ráńpẹ́. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ ti dédé yìí, mo nígbàgbọ́ pé àwọn mẹ̀kúnnù náà ó ṣe kíni, a ó jí gìrì, a ó sì dìde. A ó jà fúnra wa. Ẹ rí i pé mo sọ nù gbólóhùn kan lẹ́ẹ̀kan, mo ní a ò rí yín dálẹ́bi. Mẹ̀bí tó bá délẹ̀ tán, ẹ̀yin ó fò, ẹ ṣe lẹyẹ ń fò ni. Ọmọ yín mélòó ní bẹ́ńlẹ̀ kóòtù òjíire? Ẹ̀jẹ̀ àjọ gbọ́, ẹ sọ fún wa ká gbọ́. Ọmọ yín mélòó ní bẹ nílẹ̀ kóòtù òjíire? Ọmọ yín mélòó náà ló ń lọ iléèwé táwọn ọmọ wọ̀nyí ń lọ yìí? Bí gbogbo àwọn ọmọ yín ẹ ti kó wọn rí òkè òkun tán. Ẹ wá ń fi àwọn ọmọ ọlọ́mọ, ẹ wá ń fi wọ́n ṣètùtù ọjọ́ ọ̀la tiyín, ẹ fi wọ́n ṣètùtù ìdàgbàsókè tiyín. Bọ́ba ayé ọ̀bá rí yín, ọba òkè ń wò yín. Ẹ ṣe ronú pìwàdà. Àwa tẹ̀ ń ṣèjọba lé lórí, ẹ tún wá fẹ́ lọ sáyìn sẹ̀ríà lọ. Àbí ìkànnù yín òun jáde lókè ògùn bí ó ń polongo, ó ń polongo. Lẹ́yìn ìdípò kó sọ pé ẹ dìbò fún mi òun bẹ́ẹ̀ ṣe mọ́ ń wí tẹ́lẹ̀, akú ti mọ̀ yín pé onírọ́ náà ni yín. Kò sẹ́ni tí ò mọ̀ yín. Bẹ́ẹ̀ bá fẹ́ dìbò, ẹnu ó dùn. Ohun tẹ̀ ní ṣe lọ́dún 10, ẹ sọ pé yín ó ṣe lọ́dún kan. Títì tó yọ̀ gerege, iná mọ̀nàmọ́ná lágbègbè Òkè Ògùn ń bí. Iná ti ṣẹ́jú nísìnyí, kì í mọ̀ ṣe wọn ọdún 5. Tíná mọ̀nàmọ́ná ti ṣẹ́jú, kì í ṣe wọn ọdún 5. Ẹ sì ń ṣèjọba lé wa lórí, a sì la níjọba. Ẹ wo ẹ̀sí ẹ̀lẹ̀ àti yáwọ́ta tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yìí, kò sí police station kankan níbẹ̀, kò sílé àmọ̀tẹ́kùn kankan níbẹ̀, bẹ́ẹ̀ nẹ́tíwọ̀kì gan ò sí. Ẹ sì ń ṣèjọba lé wọn lórí. Gbogbo bẹ̀lẹ́ sì sọ pé ẹ̀yin ti dọ̀dà síbẹ̀, ẹ̀yin ti faná síbẹ̀, iná mọ̀nàmọ́ná ti débẹ̀, kò sì sí ohun tó jọ mọ́ bẹ̀ ń bẹ̀. Àwọn ọmọ ìyá yín, àwọn ló fi bẹ̀ ṣe bùgbé, torí pé a lè sọ pé àwọn ọ̀tá yín o. Bàbá láwọn ọ̀tá yín ni Fúlàní ajínigbé, à ń parọ́ tẹra wa jẹ ni. Ẹni bá ní ọ̀tá yín ni bandit jẹ́, irọ́ ńláńlá ni, àwọn ọmọ ìyá yín ni, torí pé ẹ̀yin lẹ̀ ń rán wọn ńṣẹ́. Bẹ́ẹ̀ bá rán wọn ńṣẹ́ ni, ó yẹ kẹ́ ẹ ti gbégbèsè tó yanrantí, ó yẹ kẹ́ ẹ ti gbégbèsè tó nípọn. Ẹ wá jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín sà mà, ẹ jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín o. Nígbà táwọn bandits sọ nǹkan mẹ́rin àbí nǹkan márùn-ún tí wọ́n láwọn fẹ́ yìí tó, kí ni wá ní ìgbésẹ̀ tó kàn tẹ́ ẹ fẹ́ gbé báyìí? Ṣé ẹ ṣe é fún wọn ni àbí ẹ ò ní ṣe é?
Ìbéèrè kan nìyẹn. Ẹnjìníà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀nà àbáyọ táwa lè sọ fún yín náà láti sọ yẹn wípé ẹ tú àwọn àgbààgbà alágbára tó wà ńlẹ̀ kóòtù òjíire, ẹ tú wọn lẹ̀, ẹ tú àwọn jagunjagun ilẹ̀ Yorùbá, ẹ tú wọn lẹ̀, ẹ tú wọn kúrò nínú ìgbèkùn tẹ́ dè wọ́n mọ́ láyé ìjọ́hun nígbà ìwáṣẹ̀. Àwọn ọba aláyé, àwọn jagunjagun wọ́n ń bẹ, àwọn ni wọ́n ń jagun fún wa. Táwa náà fi wà láyé, tá a fi wà láàyè, tá a fi di pé àwa náà dáyé. Tí ò bá ṣe pé àwọn bàbá wọ̀nyí wọ́n dúró digbidigbi ni, níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin wà lónìí? Níbo làwa ní ọ̀ wà? Ẹ ṣe tú àwọn bàbá yìí sílẹ̀. Ẹ̀yin ẹ tiẹ̀ pàṣẹ fáwọn bàbá yìí wò, ẹ tú wọn lẹ̀ wò, ẹ tú àwọn ọdẹ ìbílẹ̀, ẹ tú wọn lẹ̀, ẹ tú àwọn Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ ìrú ẹkùn tó béèrè fún, ẹ tú u lẹ̀. Ẹ̀yin ẹ tiẹ̀ fún wò ná, kẹ wá wò bóyá lóòótọ́ ní tiẹ̀ ń lẹ́nu ni àbí kò lẹ́nu ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín kò yé yín, pàápàá jùlọ àwọn tó ń tẹ̀lé yín lẹ́yìn, kò yí ọ̀pọ̀lọpọ̀ tiwọn náà. Wọ́n rò pé Mọ́jàsọ́lá nìkan òun ní ó lọ kojú wọn ni. Kò yé yín ni. Ẹ mọ̀ pé àwọn àgbà ń bẹ, àwọn alátìlẹ́yìn wà. Àwọn alátìlẹ́yìn àtàwọn tá à ń sọ yìí, àfiníkẹ́ tú wọn lẹ̀. Gani Adams tó jẹ́ ààrẹ ọ̀nà kakanfò, ǹjẹ́ ẹ tún láṣẹ ẹ fún òun? Bíbí ààrẹ ilẹ̀ Yorùbá ni, bíbí ààrẹ Ọ̀yọ́ ni, àbí ààrẹ ọ̀nà kakanfò? Kí ló dé tẹ̀ ẹ̀ bá tiẹ̀ wá tú ọ̀dà, tẹ̀ ẹ̀ bá tú olóyè lẹ̀ Sunday ọmọ Adéyẹmọ, tẹ̀ ẹ̀ bá tú lẹ̀ ní pé kó lọ fèsì àwọn báńdíìtì, ọ̀dà ẹ yọ̀ǹda fún ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, jagunjagun sáà ni. Gómìnà Ṣèyí Mákindé, ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ẹ tú òun náà lẹ̀. Ká tiẹ̀ wá wò ó bóyá lóòótọ́ àbí lódodo àwọn báńdíìtì yóò kó ńlẹ̀ Yorùbá àbí wọn ò ní kúrò, bóyá ilẹ̀ Yorùbá yóò lálàáfíà àbí kò ní lálàáfíà. Ẹ gbé yẹ̀wò, ṣùgbọ́n ẹ ò lè ṣe léyìí nítorí pé àjọmọ̀ yín ni. Bí ò bá jájọmọ̀ yín, ẹ yìí ṣe tú wọn lẹ̀, kẹ́ tú àwọn jagunjagun ilẹ̀ Yorùbá lẹ̀. Ẹ tiẹ̀ fi àwọn agbófinró yín, àwọn tẹ́ ẹ kó aṣọ sí lọ́rùn, ẹ tiẹ̀ pé wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n dúró lọ́fíìsì wọn, káwọn tiẹ̀ mọ́ darapọ̀ mọ́ wọn. Ẹni kí wọ́n dúró lọ́fíìsì, kẹ́yìn wá pàṣẹ wípé ọ̀dà o, àwọn tí wọ́n tiẹ̀ ń lérí fòkà yìí, àtàwọn ọdẹ ìbílẹ̀ wọ̀nyí, àtàwọn Ìbà Gani Adams àti Sunday Ìgbòho yìí náà, ọ̀yá ẹ kí wọ́n bọ́ sí pápá, kí wọ́n tiẹ̀ wá dára, kí wọ́n dábìrà ká wá wò ó bóyá ní ó rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Ẹ wá ń parọ́ fún wa nílẹ̀ Yorùbá. Èyí ò dáa o. Ẹ lọ ronú pìwàdà kọlọ́jọ́ tó dé. Gbogbo ohun tó ní kálukú bá ṣe ó wà nínú ìwé ìtàn ilé ayé ta wà yìí o. Ẹ rí ààrẹ àná, gbogbo ohun tó hù níwà ìjọ parẹ́, àtúnṣọ́dọ̀ ní. Ààrẹ ìjẹta ńkọ́? Ààrẹ ìjẹrin ńkọ́? Ààrẹ ìjẹ àrùn ńkọ́? Gbogbo ààrẹ tó ti jẹ tó ti lọ, èwo lorúkọ wọn parẹ́ nùwé ìtàn rí? Kò sí. Ohun tẹ́ ẹ bá ṣe náà láàmú fi sọ̀tàn yín. Ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé láàmú fi sọ̀tàn yín. Nǹkan tó ń ba nínú jẹ́, tó ń pani lẹ́kún náà lọ̀rọ̀ tẹ́ ẹ dálẹ̀ yìí. Tó a ò ní gbára wa lákòókò. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú ní pé à ń pẹ́ lórí ètò yìí. Ẹ wò ó bí ọ̀rọ̀ náà ṣe ń ká wa lára sí, náà ló ń fà á. A sì mọ̀ pé gbogbo wa náà ló jọ ń ká lára. Ẹ̀yin ẹ wo àwọn ọmọ níbi níran, ẹ wò wọ́n nínú igbó, ẹ wò ó láti ìrọ̀lẹ́ lọ́dọ̀ wa ń bí lòjò sì ń rọ̀. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ káàkiri náà lòjò ń rọ̀. Ẹ sọ fún mi, ilé wo wọ́n kọ́ fáwọn ọmọ yìí? Òjò pa wọ́n mọ́bẹ̀. Òòrùn ọ̀rìn mọ́ wọn lórí ń bẹ̀, yọ pa wọ́n mọ́bẹ̀. Ìrì ọ̀sẹ̀ sí wọn là ń bẹ̀. Ẹ̀rí igbó ló tún ti ń kún yìí tó ti dàsìkò òjò. Koríko ọmọ rú, ewé ni ọmọ rú, gbogbo wa bòṣù gidi. Ẹ wo ibi táwọn ọmọ wà, ẹ sì ṣàánú àwọn òbí, ẹ ṣàánú àwọn ọmọ wọ̀nyí. Ẹ̀yin náà sì bímọ, ẹ̀yin náà bímọ o, ẹ̀yin náà níyàwó. Ọmọ ẹnìkan lẹ fẹ́ yàwó, ọmọ ẹnìkan lẹni tí ó wà nínú igbó yìí náà, ìyàwó ẹnìkan ló jẹ́. Ẹ sì tọrọ àtúbọ̀tán, ẹ tọrọ àtúbọ̀tán, ẹ tọrọ ọjọ́ ọ̀la fáwọn ọmọ yín, ìgbẹ̀yìn ọ̀la bó o ní ó ṣe rí fáwọn ọmọ yín, bó o ní ó ṣe rí fẹ́yìn náà. Eléyìí ẹ tọrọ rẹ̀. Ìdí nìyí tí mo fi ń sọ fẹ́yìn tẹ̀ ń darapọ̀ mọ́ ètò pé ẹ dákun, afẹ́kẹ́ ẹ mọ bá wa pín àwọn ètò wọ̀nyí. Bóyá tá a bá tiẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kò gbákùngbé báwọn yìí sáwọn ará bí létí, bóyá Ọlọ́run ó lè jẹ́ wọ́n ronú pìwàdà. Torí ibi tá a bọ́rọ̀ wa dé yìí, bàbá tí mo sọ̀rọ̀ kò bákùngbé síra wa létí, mi rò pé ìrìn àjò wa yìí yóò yọrí síbi ayọ̀. Ṣùgbọ́n tá a bá ti ń bára wa sọ̀rọ̀ kò bákùngbé, àwọn ní ò lè ṣe kí ni, wọ́n lè ronú pé ibi tá à ń lọ oko ayọ̀ ní ọjà sí. Ẹ ṣeun ẹ̀yin bàbá mi tẹ̀ ń like, tẹ̀ ń tẹ love, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń like yẹn mo dúpẹ́, bẹ́ẹ̀ ṣe ń love yẹn mo dúpẹ́. Ọwọ́ tẹ̀ fi ń tẹ̀ ọwọ́ yín, ẹ̀ ní fi gbọ́mọ ṣin, ẹ̀ ní fi mọ sàárì ọmọ. Ìbànújẹ́ ó kéré jù láwọlé sùn yìí kò mọ̀ ní kẹ́gùn sí yín. Mélòó lọmọ tí wọ́n ti ń bẹ́ńbẹ́? Ẹwà àwọn ọmọ tí wọ́n jí kó sọmọ wọn bẹ́ńbẹ́. Ó dá mi lójú gbangba gbangba pé tó bá ṣe pé ọmọ wọn bá ń bẹ́ńbẹ́ ni, wọ́n á ti gbégbèsè. Mèbí kan láìpẹ́ yìí náà là ń gbọ́ pé wọ́n gbé ọmọ rẹ̀ kan lọ nínú àwọn olóṣèlú tí wọ́n ń polongo pé àwọn náà fẹ́ dìbò, àwọn fẹ́ ṣe gómìnà. Pẹ́ńkẹ́lẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bí mo ṣe gbórúkọ arákùnrin yẹn, Pẹ́ńkẹ́lẹ́. Ṣé wọn ò tí ì mọ gbégbèsè, wọn ò tí ì mọ sáré lórí ẹ̀? Ẹ wá ṣe ọ̀rọ̀ Yorùbá, ẹ ṣe ní ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ajá ó mọmọ tiẹ̀ fún lọ́mú. Ó kàn ń dùn mí fáwọn báńdíìtì wọ̀nyí ni. Bébí àwọn irú yìí gan ló yẹ kí wọ́n mọ wá gbé. Tó bá tiẹ̀ ń gbé àwọn ọmọ yín àbí tí wọ́n ń gbé àwọn fámìlì yín tó súnmọ́ yín ti pín bí iṣẹ́ ọrùn, bóyá kò bá tiẹ̀ nítumọ̀ ju àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ kó sínú igbó yìí lọ. Ẹ wò ó, àwọn ọmọ òun wọ́n ti fẹ́ẹ́ patán yìí o. Ẹ nítorí àwọn ọmọ yìí kí wọ́n bá dóòlà ẹ̀mí wọn, ẹ kí wọ́n bá kẹ́ ẹ bá lè gba ẹ̀mí wọn là nílẹ̀ lẹ́ fi fẹ́ negotiate, lẹ́ fẹ́ dúnẹ́dúrà. Àwọn ọmọ òun iná lẹ́ negotiate, ẹ̀ tí negotiate débì kan, wọ́n sì ti fẹ́ pa wọ́n tán. Àwọn ọmọ tẹ ní kí wọ́n mọ̀ bá a pa, àwọn sì ń pa wọ́n, wọ́n sì ń fi òkú wọn ránṣẹ́ sí àwọn òbí wọn, sí àwọn ọmọ kóòtù òjíire tí ò wá sí ìgbésẹ̀ kankan tá a lè ṣe lórí ẹ̀. Kò dáa tó, kò dáa tó. Gómìnà Ṣèyí Mákindé, kò dáa tó, kò dáa tó. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kò dáa rárá, kò dáa. Ẹ̀yin ìgbìmọ̀ wọn, tó bá yẹ pé ẹ̀yin lẹ̀ ń fún wọn nímọ̀ràn Tí ò jẹ́ kí wọ́n mọ odó tí wọ́n dọ̀rùn lá sí. Ẹ̀yin náà ronú pìwàdà, ìwà burúkú lẹ̀ ń hù. Bàbá mi Ọláwọyìn Ibrahim, mo kí yín, mo fi kíkí yín, mo fi kí gbogbo ọ̀tọ̀kùlú èèyàn tó ń darapọ̀ mọ́ ètò yìí lálẹ́ yìí. Kò ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ tún wò ó, inú àwọn ọmọ tá à ń sọ pé ẹ fẹ́ gbà láàyè, wọ́n mọ̀ títún pa méjì inú wọn. Àbẹ́ ò tí ì gbọ́? Ọ̀dà tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, òun náà là ń sọ fún yín yìí. Wọ́n tún ti pa méjì inú wọn o. Èwo la mọ̀ tó ti kú nù wọn yàtọ̀ sí méjì tí wọ́n pa yìí? Èyí tí wọn bá tiẹ̀ fi àdá pa, tí wọn ò fìbọn pa, ṣé àìsàn yìí ò ti pa mọ́ bẹ́ẹ̀? Ṣé ohun tó ń jẹ nínú lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ yá rẹ̀ náà ló ń jẹ nínú igbó? Ó burú jàyè o. Ẹ tètè gbèsè kọ́mọ́nkóbó, ìgbésẹ̀ kọ́mọ́nkóbó. Ẹ jẹ́ tí wàá fún yín nímọ̀ràn kan, èyí tí a ò ní gbà nílẹ̀ kóòtù òjíire, táwọn ọmọ Yorùbá ò ní gbà fún yín, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́. Òun ni sẹ̀ríà tẹ̀ ń polongo òṣèlú, tẹ̀ tún polongo sẹ̀ríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ níbi níran, ẹ̀ tún polongo sẹ̀ríà. Sẹ̀ríà yìí a ò ní gbà á láàyè fún yín, àfi tẹ́ ẹ̀ bá pa gbogbo wa tán náà ló kù. Tẹ́ wàá pa àwọn ọmọ ìyá yín, àwọn báńdíìtì, tẹ́ kó wọn wá sínú ìlú, tẹ́jọ́ mọ́ wá ṣe sẹ̀ríà fúnra yín. Ojú òsì tì yín. Ẹ dákun, gbogbo àwọn gómìnà tó ti ṣẹ̀ jẹ́ gómìnà kẹ́yìn tó débẹ̀ lónìí, kẹ́ tó wà ńbẹ̀, ṣé báwọn ṣe ń ṣe bọ̀ rèé? Táwọn bá tiẹ̀ gbérù gbèsè báwọn yìí, sẹ́yìn lè dépò tẹ́ ẹ dé lónìí? Ẹ lè débẹ̀. Táwọn bá ti bà á jẹ́, táwọn ti lẹ̀dí àpò pọ̀ mọ́ Fúlàní láyé ìgbà wọn nígbà tí Ọ̀yọ́ fi ń jẹ́ Ọ̀yọ́, tí wọ́n bá ti lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn pé ẹ̀yà sẹ̀ríà ẹ̀rọ mọ̀ bọ̀ ńlẹ̀ Yorùbá, pàápàá jùlọ kọ́ mọ̀ bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ṣé ẹ̀yin ọba bẹ́ẹ̀ mọ́ lónìí? Ẹ rí orí ọ̀fẹ́ tẹ rí jẹ yìí, ṣẹ́ ò rí jẹ? Àbí táwọn bàbá yẹn ò bá gbègbèsẹ̀ nígbà ìwáṣẹ̀ tí wọ́n ń kojú àwọn ogun àwọn Fúlàní wọ̀nyí, ṣé ìgbà àkọ́kọ́ nìyí tí Fúlàní ó kógun wọ Nàìjíríà ni, àbí tí ó kógun wọ ilẹ̀ Yorùbá? Eléyìí ṣègbà àkọ́kọ́, kì í ṣègbà èkejì. Àwọn bàbá wa wọ́n mọ̀ bí wọ́n ṣe ń ṣe é, tí wọ́n sì fi ń jagun, tí wọ́n fi ń borí, tílẹ̀ Yorùbá tí fi ń tùbà, tí fi ń tùṣẹ, tí fi ń lálàáfíà. Àwa ń dà yín padà pé ẹgbọ́n gbégbèsè, ẹ fún àwọn bàbá wọ̀nyí láàyè, ẹ jí wọ́n gbégbèsè, ẹ jí wọ́n lu agbára àgbàní, agbára ìgbà wáṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ àwọn bàbá wọ̀nyí, ẹ jí wọ́n lò ó. Ẹ kọ̀, ẹni kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo agbára tẹ̀ ń lò tẹ ní ẹ̀ ń lò lórí àwọn ọmọ mẹ̀kúnnù. Bá a bá ń lọ pópó nísìnyí, ẹ sọ pé àbọ̀lọ̀ gbé ọ̀pá lọ́wọ́. Bọ́ ọ̀bá lọ́pàá lọ́wọ́, ọ̀bọ̀lọ̀ láìdí káàdì. Bọ́ ọ̀bá láìdí káàdì, wàhálà dé. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá yín tó wà ní pápá, wàhálà ò dé bá wọn o, pẹ̀lú ọ̀pá tí wọ́n ń gbé lọ́wọ́ kí o, pẹ̀lú àdá tí wọ́n ń fọ̀ lọ́wọ́ kí láàrin ìlú nínú ìgboro, pẹ̀lú ṣẹ̀ǹdá gbogbo ẹ̀ láwọn nǹkan olóró olóró tí wọ́n ń gbé dání nínú ìlú. Òfin yóò mú àwọn yẹn torí pé wọ́n jọmọ ìyá yín ni. Ṣùgbọ́n ọmọ Yorùbá tẹ́ ẹjọ́ ọjọ́ kan náà, òun lọ̀tá yín. Òun ò bọ́lọ̀ má dá lọ́wọ́ láàrin ìlú, kò bọ́lọ̀ mú rọ́bà lọ́wọ́ láàrin ìlú, kò bọ́lọ̀ mú ọfà lọ́wọ́ láàrin ìlú. Bí bá ń lọ lọ́nà oko náà, kò bọ́lọ̀ mú un dání. Bó bá mú un dání, àwọn agbófinró tẹ́ ẹ dà sójú ọ̀nà láwọn oníṣẹ́ òṣìṣẹ́ yín, àwọn ó ṣe kínni? Ẹ pé wọ́n mú wọn, wọ́n tún fi wọ́n ṣe jẹun jẹun, èyí wọ́n tì mọ́lé.
Nítorí pé kò ní ID card, kò ní license tí fi ń gbé ọ̀pá, kò ní license àdá. Ṣùgbọ́n àwọn Fúlàní, àwọn ní license àdá, wọ́n ní license ọ̀pá, àbí? Mo rìnrìn àjò kan lánàá. Ohun tó mú mi kí n túmọ̀ sọ̀rọ̀ yìí rèé o. Àwọn agbófinró àbáwọn lójú pópó. Àwọn àkọ́kọ́ tá a bá wọ́n béèrè pé ńbo lẹ̀ ń lọ, aláǹrebi báyìí ni. Kí ló wá dé tẹ́ ẹ fi gbé ọ̀pá lọ́wọ́? Ọ̀gá, ayé yìí ló gbà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pọ́nà ẹnu igbó là ń lọ yìí, kí la mọ̀ tá a bá ń bẹ̀? Àwa náà fi ṣèṣọ́ra ni. Wọ́n lọ dà bẹ́ẹ̀ ká mọ́ ọ lọ. Àjọ sọ̀rọ̀ Yorùbá sí Yorùbá. Nígbà tún déwájú, àtúnkà àwọn agbófinró kan ń bẹ̀. Àwọn eléyìí mọ̀ yarí, ẹ̀yin ọmọ ìyá mi. Wọ́n yarí o wípé ọ̀pá tẹ̀ ẹ gbé lọ́wọ́, license rẹ̀ dà, ìwé rẹ̀ dà. Wọ́n bá ní àwọn tá a jọ ń lọ kí wọ́n jókòó. Ọ̀kan tiẹ̀ lóun ò ní jókòó nínú wọn, wọ́n láwọn sàn nígi. Wọ́n tó bíi mẹ́ta bíi mẹ́rin, gbogbo wọn fẹ́ dágijọ bò ó. Mo ní ẹ ṣe pẹ̀lẹ́. Ìrìn àjò tá à ń rìn, bá a ṣe ń lọ ní ibi tá à ń lọ rèé. Àfìgbà tá a tó pe àwọn tó jẹ́ àwọn bàbá wa, wọ́n mọ̀ tó yọ̀ǹda wa. Ẹ dákun, ẹ jẹ́ n béèrè ìbéèrè lọ́wọ́ yín, ọ̀gá ẹnjìnìà Ṣèyí Mákindé. Àwọn Fúlàní tí wọ́n ń gbé ọ̀pá wọ̀nyí, tí wọ́n ń màdá wọ̀nyí, mélòó ni àwọn ọmọ yín tẹ̀ ẹ́ dà sójú ọ̀nà? Mélòó ni wọ́n ń béèrè license lọ́wọ́ wọn? Ẹ rí i pé ibi tá a bára wa dé rèé. Mélòó ni wọ́n ń béèrè license lọ́wọ́ wọn? Mélòó ni wọ́n ń béèrè pé ID card ọ̀pá dà, àbá ID card àdá tí wọ́n mú lọ́wọ́ dà? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, pàápàá jùlọ àwa mẹ̀kúnnù. Bá a bá jọ jáde, gbogbo wa kájọ pawọ́pọ̀, kájọ fọwọ́, kájọ fìmọ̀ ṣọ̀kan, kájọ jàǹjà yìí. Tá a bá ń sọ pé kọ̀ọ̀kàn mí, kọ̀ọ̀kàn mí, agbọ̀n mi kọ́ ni wọ́n ṣe é sí. Ibi tí ń bọ̀, ta ló mọ̀? Ẹ rí i pé èmi á máa sọ bẹ́ẹ̀ ní pé ta ló mọ ẹni tí ó kàn, kọ́lọ̀ mọ́ jẹ́ ká burú kàn wá mọ́. Ẹ̀yin náà wò ó, ǹjẹ́ kò tí ì mọ kàn káàkiri báyìí? Ó ti ń kàn káàkiri. Ṣùgbọ́n ìdánilójú tí a sì ń rí pẹ̀lú ìrìn àjò àwọn ọmọ wọn tó wà lákàtà àwọn ajínigbé yìí, ẹ̀yin olóṣèlú, ẹ sì ń fi àwọn ọmọ yìí ṣètùtù 2027 fún ara yín ni. Ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, ẹ̀yin oníbíbèrè, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Ọlọ́run dáadáa, ẹ bá wa tún ṣèbéèrè, ẹ rí i pé ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n fi àwọn ọmọ wọ̀nyí, wọ́n fi fẹ́ ṣe 2027 pé báwo làwọn ò ṣe tún ṣe kí ni wọ́n ò ṣe tún dé ipò 2027. Ọlọ́run ò ní gbà fún yín o, alálẹ̀ ò ní gbà fún yín, orí àwọn ọmọ yìí ò ní gbà fún yín, orí gbogbo ẹ̀dá tẹ̀ ń fìyà jẹ ò ní gbà fún yín. Eléyìí náà lẹ́ fi dópin lágbára Elédùà. Mo kí ẹ̀yin gbogbo, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin mọ̀mọ́ wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin sister wa, ẹ̀yin olólùfẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí yín púpọ̀ fún ìfarabalẹ̀ wa láti lè gbọ́ ètò yìí ní alẹ́ yìí. Lágbára yẹlẹ́wé Elédùmarè, bí a ṣe lọ ń wọlé sùn, a ò ní sùn lékú lọ́wọ́ o, a ò ní sùn lárùn lọ́wọ́, wàhálà ìdààmú kò ní jẹ́pin wa o láṣẹ Èdùmàrè. Ọwọ́ tá a fi ń tẹ̀, tá a fi ń tẹ̀ share, tá a fi ń like, ọwọ́ náà a ò ní fi gbọ́mọ ṣin. Mo kí wa púpọ̀. Iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, ó ń kí yín pé ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. Ṣùgbọ́n ìmọ̀ràn mi ṣe ẹ gbogbo wa ni pé ẹ jẹ́ ká máa gbàdúrà.
Èmi a máa tẹnu mọ́ pé ẹ jẹ́ á máa gbàdúrà. Àdúrà wa ò tíì tó. À ń gbàdúrà ṣùgbọ́n kò tíì tó. Kò tíì tó. Ọlọ́run kan ló kù báyìí tí a máa bẹ̀ kó ṣíjú àánú wò wá. Ọlọ́run la máa bẹ̀ kó yọ́nú sí wa torí pé kò sí ohun tó ṣòro fọ́lọ́run láti ṣe. Kò sí ohun tó ṣòro fún Elédùà láti ṣe. Elédùà ló fún àwọn aráabí yìí, ló fún wọn lẹ́mìí. Elédùà ló fún àwa náà lẹ́mìí. Tó bá wu Ọlọ́run, kò gba Ọlọ́run ní ìṣẹ́jú kan láti gba ẹ̀mí rẹ̀ kúrò lọ́wọ́ wọn. Ìdí nìyí tá a fi ní ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa bẹ Elédùà wípé kó má fi àwọn ènìyàn wọ̀nyí ṣe pàṣán fún wa mọ́. A ti mọ̀ pé a ti ṣẹ̀. Ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, a mọ̀ pé a ti ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ pọ́nbélé ni wá. Ṣùgbọ́n ká mọ̀ bí Ọlọ́run fún ìdáríjì, kí Ọlọ́run kó yọ́nú sí wa, kó dáríjì wá, kó yéé fi àwọn èèyàn wọ̀nyí, kó yéé fi wọ́n ṣe pàṣán fún àwọn ọmọ ènìyàn mọ́. Ìmọ̀ràn mi sí gbogbo àwa tá a jẹ́ òbí nìyí, àtàwa tá a jẹ́ ọ̀dọ́, àwa tá a jẹ́ ìyàwó, àwa tá a jẹ́ ọkọ. Gbogbo ibikíbi tá a bá wà, ẹ jẹ́ á máa gbàdúrà yìí, ẹ sì jẹ́ á máa rìn nírìn pé ojú làlá kan fi sọ́rí o. Pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣabólà, àwọn tó ń ṣabólà ládùúgbò yín, ẹ mọ̀ fura sí wọn. Àwọn tó ń ṣe tó múra wèrè, ẹ mọ̀ fura sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wèrè kọ́ ni wèrè lónìí o. Ọ̀pọ̀lọpọ̀ wèrè kọ́ ni wèrè mọ́ láyé tá a wà yìí. Bẹ́ẹ̀ bá ti rí wèrè kan, ẹ mọ̀ challenge wọn. Níbi tẹ́ ẹ bá ti ń ṣe challenge yìí, lẹ́ẹ̀tì mọ̀ pé wèrè òtítọ́ wà, wèrè tí ò sí òtítọ́ ń bẹ. Wèrè bandit ọ̀tọ̀, àwọn wèrè bandit ló kùn lù lọ́wọ́ yìí o. Ìdí nìyí tá a fi ń sọ fún wa pé ká mọ̀ ṣe ojúlàlá kan fi sọ́rí, ká mọ̀ ṣe ìmọ́tótó ara wa ní gbogbo àyíká tá a bá wà, torí pé wèrè bandit lọ́pọ̀ lágbàáyé báyìí. Àwọn wèrè tí wọ́n ń ṣàṣì, tí wọ́n forí kòkòkòkò, wọn ò tó nǹkan mọ́ lórílẹ̀ bí ó ṣe pé wèrè bandit òun lọ́pọ̀ nílùú báyìí. Ìdí nìyí tí a fi sọ pé ká mọ̀ ṣọ́ra. Ìmọ̀ràn sí wa, ìmọ̀ràn wa sí wa lálẹ́ yìí òun ni ọ̀lẹ́ yìí. A ò ní rí jù báyìí lọ lórí ìkànnì Koiki Media, bringing the work closer to your doorstep. Ó dìgbà, ó dàárọ̀, oorun àsùnjí náà la ó sùn. A ò ní sùn lékú lọ́wọ́, a ò ní sùn lárùn lọ́wọ́ o. Bye